Ẹ kú déédé ìwòyí o, nílé lóko àti lẹ́yìn odi. Èmi náà tún ni, èmi ìyá èwe akọ́mọlédè Yorùbá. Ètò tá a mú wá fún yín lénìí àti àṣàyàn ẹ̀ ní pé bí a ṣe ń pe ọ̀rọ̀ pẹ̀lú syllables. Òun ni olóyìnbó ń pè ní how to pronounce words with syllables. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni ení, èmi. Èmi ó jẹ́ ọ̀rọ̀ tó ní sílébù méjì. Òun ni ó jẹ́ pé èmi, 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 ì, èmi. Tí ìtumọ̀ ẹ̀ jẹ́ lédè òyìnbó jẹ́ I or me. Èmi, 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 ì. Ní bíbàyìí syllables méjì, èmi. Ọ̀rọ̀ kejì ni tá a bá ní oní syllables méjì ó wà. Oní syllable ẹyọ kan ó tún wà. Syllable ẹyọ kan ni mo, mi, ò. Mi, ò yẹn náà tún jẹ́ wípé I, but I tí a bá débẹ̀ a mọ̀ irú tenses tá à ń lò pẹ̀lú. I nìkan máa ń jẹ́ bíi kéèyàn lo continuous tense pẹ̀lú ẹ̀. I am or I went or I tàbí I ate pẹ̀lú plural àti singular or pẹ̀lú present tense and past tense ní èdè òyìnbó téèyàn máa ń lò. So mo yìí náà béèyàn ṣe ń lò ní mo yìí, I ní single syllable ni mo. Mo dẹ̀ fẹ́ kí ẹ mọ̀ yìí pé àǹfààní syllable ni wípé kéèyàn gbọ́ nǹkan tó ń pè kó lè mọ̀ wípé òun ń pè dáadáa. Ìyẹn syllable ẹlẹ́yọkan nìyẹn. Syllable oní méjì ìmíì ni ìwọ, i, w, ọ, i, w, ọ, ìwọ, you, you in singular form ní ìwọ. Syllable méjì ni ìwọ. Tá bá tún fẹ́ sọ syllable míì, eléyìí ń sìn, nígbà tá a lo eléyìí, ó jẹ́ èmi, èèyàn kan ló wà fún singular. Mo, èèyàn kan ló wà fún. Then you, èyí tó wá ní ìmíì tó jẹ́ pé oní syllable méjì tó dẹ̀ wà fún plural, eléyìí à, wọn, a, wí, ọ̀, nì, a, wí, ọ, nì, àwọn, they. Àwọn, they. Syllable méjì. I, àwọn, pardon me. Ẹ rí i pé lẹ́tà mẹ́ta leléyìí, eléyìí méjì, sílébù kan ni. Eléyìí lẹ́tà mẹ́ta yìí, sílébù kan náà ni. A, wọn, sílébù méjì. Àǹfààní sílébù ní pé ká lè pè é, ká gbọ́ nǹkan tá a ń pè, ká dẹ̀ lè mọ bá bá pín ọ̀rọ̀ sí syllables, á lè jẹ́ kí a lè pè é dáadáa.
Àǹfààní sílébù míì wà tó jẹ́ pé sílébù míì wà tó jẹ́ pé ẹ̀yin. Ìkarùn-ún rèé ńbí o. Ẹ̀yin. Sílébù méjì ni ọ̀rọ̀ yìí bó ṣe jẹ́ onílẹ́tà márùn-ún. Ó wá jẹ́ plural eléyìí. Ẹ̀yin, you. Sílébù méjì ni àmọ́ lẹ́tà márùn-ún ni. Five letters with two syllables. Ẹ yín, ẹ̀yin, ẹ í ẹ ẹ nì ẹ yín, yí yí i nì. Sílébù méjì ni ẹ̀yin, ó jẹ́ plural eléyìí ní èdè Yorùbá. Ẹ̀yin plural ìwọ, ìwọ one single person. Ẹ̀yin multiple people. So ẹ̀yin, ọ̀rọ̀ márùn-ún, lẹ́tà márùn-ún pẹ̀lú sílébù méjì òun lélẹ̀, lẹ́tà márùn-ún. So ẹ jẹ́ ká tún sọ, ká tún wò láti bẹ̀rẹ̀. How to pronounce words with syllables. Bí a ṣe ń pe ọ̀rọ̀ pẹ̀lú syllables, sílébù. Àkọ́kọ́ ni wípé èmi, àpẹẹrẹ àkọ́kọ́ ni èmi, I, me. Sílébù méjì ni e, mi, e, mi, i. Sílébù méjì ni, three letter word. De ọ̀rọ̀ ní lẹ́tà mẹ́ta. Eléyìí mo, mo, mi, ò. Sílébù kan ni mo, mi, ò. Ó wá jẹ́ I tá máa ń lò fún continuous sentences. Mo, sílébù kan ni. Ìwọ, ìwọ, second person singular. Ìwọ, you. I, w, ọ, I, w, ọ. Sílébù méjì. Ìkẹrin ni àwọn. That is number four. A yìí máa padà wá débi numbers táwọn olóyìnbó ń pè ní numerals tá máa fi mọ nọ́mbà kọ̀ọ̀kan pè. Àwọn, they, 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 ó jẹ́ third person plural. Is it third person plural or second person plural? Bẹ́ẹ̀ bá ó yẹ kó yé yín dáadáa. Eléyìí fún àǹfààní gbogbo wa ni, kò ń ṣe wípé iṣẹ́ kan tó jẹ́ wípé kinní, but ká lè mú mọ bá ṣe máa fúnra wa ní àǹfààní láti mọ nǹkan tó yẹ ká mọ̀ nípa ara wa gẹ́gẹ́ bí Yorùbá. Àwọn, they, àwọn, àwọn, syllables méjì péré ni fún letters mẹ́rin. A, w, ọ, nì. Ó yé yín? A, w, ọ, nì. Ó jẹ́ syllables méjì pẹ̀lú lẹ́tà mẹ́rin. Àpẹẹrẹ karùn-ún, example karùn-ún, the fifth example is ẹ̀yin, ẹ̀yin, ẹ̀yin is plural form. Plural form like this one, they, you, you. When people are being focused on you, they, Is when you are referring to people. Tí èèyàn bá ní they, àwọn èèyàn ń sọ nípa àwọn èèyàn ní they, they, ó jẹ́ àwọn, a, we, ọ̀nì. But tí èèyàn bá ń tọ́ka sí àwọn èèyàn fúnrara wọn, tó kọjú síra wọn, tó pọ̀, èèyàn máa ní you, you kejì, òun ló ń jẹ́ ẹ̀yin. Syllables méjì ni pẹ̀lú lẹ́tà márùn-ún. Ẹ, ẹ, ní, yí, i, nì. Ẹ jẹ́ ká tún tún spell o. Ẹ, ní, yí, i, nì. Ẹ̀yin. Syllables méjì pẹ̀lú ọ̀rọ̀ márùn-ún. So èyí tí a ṣe níbẹ̀ yẹn, àá tún máa mú àpẹẹrẹ míì wá nínú ẹ̀kọ́ tó bá tẹ̀lé eléyìí. Ẹ ṣé o, ó tún dìgbà kan ná.